Aláròye máa wí o.
Nítorí ọ̀rọ̀ Bobrisky, èyí lohun tílé-ẹjọ́ ṣe fún VeryDarkMan. Lọ́jọ́ Ajé Monde, ọjọ́ 14 oṣù yìí nílé-ẹjọ́ gíga kan nípìnlẹ̀ Èkó pàṣẹ pé kọ́mọkùnrin tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára tó tún tú àṣírí àwọn ọ̀rọ̀ tí Bobrisky sọ síta, Martin Ottem, tí gbogbo èèyàn mọ̀ sí VeryDarkMan, gbé gbogbo àwọn ọ̀rọ̀ tó gbé jáde nípa agbẹjọ́rò ilé wa nni Fẹ́mi Fálànà àtọmọ rẹ̀ Fọlárìn Fálànà kúrò lórí ayélujára ní kíá. Nínú ìdájọ́ tónídàájọ́ Dáúdù gbé kalẹ̀ ló ti sọ páwọn olùpẹ̀jọ́, ìyẹn Fẹ́mi Fálànà àti Fọlárìn, sọ pólùjẹ́jọ́ mọ̀ páwọn ọ̀rọ̀ tí Bobrisky sọ kì í ṣòótọ́ rárá, pẹ̀lú pó mọ̀ pé irọ́ làwọn ọ̀rọ̀ náà, ó sì tún gbé e jáde, èyí tó ti kópalára àti ìbanilórúkọjẹ́ fáwọn mọ̀lẹ́bí náà. Wọ́n fi kún un pé pẹ̀lú bọ́rọ̀ náà ṣe jẹ́ irọ́ tó jìnnà sóòótọ́, VeryDarkMan ṣì ń gbé e sórí ayélujára, èyí tó ti dàtagbà tọ́pọ̀ èèyàn sì ń pín káàkiri bíi mọ́sà sàárà lórí ayélujára. Ilé-ẹjọ́ wàá pàṣẹ pé kó gbáwọn ọ̀rọ̀ náà kúrò ní gbogbo orí ayélujára àtàwọn ibi tó ti pín in ká dé. Bákan náà ni Dáúdù ní kí wọ́n mú ìwé tó pọn ní dandan fún un láti gbáwọn ìgbésẹ̀ táwọn olùjẹ́jọ́ béèrè fún kó tóó di pé yóò lẹ́tọ̀ọ́ láti pẹjọ́ ta kò béèrè wọn lọ fún un tàbágbẹjọ́rò rẹ̀, Ọ̀gbẹ́ni Dèjì Adéyanjú. Lára ohun tí Fálànà àtọmọ rẹ̀ ń béèrè fún ni pé kọ́mọkùnrin tó gbọ́rọ̀ náà jáde gbé e kúrò ní gbogbo orí ayélujára pátápátá. Yàtọ̀ séyìí, ó gbọ́dọ̀ tọrọ àforíjì lórí gbogbo ìkànnì ayélujára rẹ̀. Bákan náà ló tún gbọ́dọ̀ san mílíọ̀nù lọ́nà 500 náírà gẹ́gẹ́ bí owó ìbanilórúkọjẹ́. Adájọ́ tún fi kún un pé wọ́n lè lọ́ọ́ lẹ̀wé náà tàbí kí wọ́n fún agbẹjọ́rò olùjẹ́jọ́ kó má bàa sọ pé òun ò rí i tàbí òun ò gbọ́ nípa rẹ̀.